I don't know whether I should say this. When you see, I'm sure you have been watching the campaign rallies. I watch it in the news. I don't know if you have noticed that two different people don't hold their campaign simultaneously in a town. Have you noticed that? You don't know why. Because majority of the crowd, the majority are rented. So I come, I pay, you gather. After I've gone, another man comes, he pays, you gather. Somebody said, "Daddy, you keep on saying that you haven't heard from God about who will win or who will not." Maybe because there are several things occupying my mind. And one of it is when I see the crowd gathering, and if you look at the crowd, majority of them are young. When I see the hundreds of thousands of youth, you have to be jobless to be attending all these rallies. What's going to happen when the campaigns are over and there's nobody to rent anymore? I don't know whether I should say this.
Hello, mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tó bá wà tó ti ń gbọ́ mi àbí tó ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Bẹ́ẹ̀ ni, ah, daddy mi, Daddy G.O., Daddy Adébóyè, I love you so much, Daddy. Ẹ máa sọ, ẹ máa bá wọn sọ, ẹ máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà. Bẹ́ẹ̀ ni, ẹ máa já fún wọn. Bẹ́ẹ̀ ni, thank you for this message tẹ́ ẹ fi ránṣẹ́. Gbogbo èèyàn, mo kí yín, mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo ibikíbi tó bá wà tó ti ń wò mí. Daddy G.O. Adébóyè, ah, wọ́n sọ̀rọ̀, ilẹ̀ kún, ilẹ̀ kún. Daddy G.O., Daddy Adébóyè, wọ́n jẹ́ ká kó yé wa wípé gbogbo àwọn tó ń sátẹ̀lé àwọn tó ń ṣe rally campaign káàkiri lọ́tún lọ́sì, they, most of them, 98% of them are jobless, and it's true, òtítọ́ ni o. Àwọn tí ẹ rí tán, 5 million march, 20 million march in the stadium, in the city, everywhere, èèyàn tó wà lẹ́nu iṣẹ́ lóòótọ́ ṣá. Bó bá wà níbi ọjà, wá ti ọjà pa. Ó tiẹ̀ jẹ́ pé àwọn kan wà tó ti ọjà pa bọ̀, wọn ò rọ́jà tà náà ni, torí bọ́n bá rọ́jà tà, wọn ò ní ti ṣé wọ́n á lé customer dànù ni? Wọ́n ò ní lé customer dànù náà, wọn ò ríyàn ṣàlọ́ ọjà yẹn ni. Lọ́rọ̀ kan ṣá, Daddy G.O. Adébóyè, wọ́n ní àwọn jobless people, àwọn ni wọ́n ń sátẹ̀lé àwọn olóṣèlú kiri, tó ń campaign kiri. They are jobless, they are worthless. Àwọn tí wọ́n lé lánàá tán, lé ní tán lọ́la, tí wọ́n dẹ̀ mọ kankan, wọ́n ti wà frustrated. Ọ̀rọ̀ tá à ń wí kó padà yé wọn, because tó bá padà yé wọn ni, báwo lẹ ṣe máa máa lọ máa campaign láti re-elect the same set of people tí wọ́n bá yé yín jẹ́, tí gbogbo yín pariwo lálálálálá? Ó dẹ̀ pọ́n ní per litre of oil ní Nàìjíríà bí wọ́n ló ti wọ 400. Èèbà, ó ga jù, ó ga jù. Kò tún ṣe yẹn nìkan, Daddy G.O mi tún tẹ̀síwájú. Wọ́n ní gbogbo èrò tó máa ń rí yẹn, tó máa ń rò wípé ẹ̀yin tèmi nínú Yorùbá Nation, ẹ má fọ́, àní ẹ má fọ́. Daddy G.O. Adébóyè, Rò pé wọ́n máa ń rí lára gbogbo àwọn tó sátẹ̀lé àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ wọ́n rent ẹ̀ ni. Ẹ wá bá mi bèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ tí ẹ bèrè lọ́wọ́ àwọn ìran mi. Bros, sis, èló gangan gangan náà fún ẹ tó ṣe lọ mú ọjọ́ ọ̀la ẹ̀ tó ń tà, tó ń dáná sun, òun campaign fún ìṣẹ́ àti ìyà tó ń mú ẹ tó inherit lọ́dọ̀ àwọn parent ẹ? Ìwọ náà tún ti bímọ bẹ́ẹ̀, o tún ti pass ẹ̀ lọ́mọ lọ́wọ́. O mọ̀ ní o ti ròyìn pé bó ṣe smart ń sìn, tó ní connection pẹ̀lẹ́lẹ̀ pẹ̀lẹ́lẹ̀ pẹ̀lẹ́lẹ̀, tó sì ń rí nǹkan kan ṣe, o rò wípé bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ náà máa ṣe nírú opportunity yẹn, àbí ìgbésí ayé tí wọ́n gbúdọ̀ bá ẹ̀ ń bẹ̀ tó ń live behind the closed door, tó fi ń jẹ́ nǹkan tó ń jẹ́. Ṣe mọ̀ pé Nigeria of today, nobody cares ibi tó ti rówó ẹ, kò ṣáà ti rówó káyé bá ẹ ná. Òun lọ̀rọ̀ tó wà níbí, bó lè lọ yàgò ní ọ̀rọ̀ ti di bó lè lọ yàgò ní Nàìjíríà. Tí ò bá wá rí bẹ́ẹ̀ ni, báwo ni ọmọ ṣe máa sọ wípé tóun bá rí jẹ́ ní abalẹ̀sì tó máa bá òun ṣògùn owó tó confam, tó bá ní kóun mú ìyá òun wá, òun gan mú bàbá sí i, fáwọn lè pack gbogbo family? That is the situation of Nigeria. Ó ti dojúrú gan ni. Bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, báwo ni man friend ṣe ń pa woman friend ẹ̀ tó lọ́mọ torí pé ó fẹ́ tà, ó nídìí owó, ó dismantle gbogbo body part ara ẹ̀? Your woman friend tó ń gorí ẹ̀, tẹjọ́ ń pros, tẹjọ́ ń tanra yín pé "I love you, I love you, I love you too" o, ó dẹ̀ lè dúró dẹ̀ ń gelé kékeré títí tẹ́ fi yọ ọkàn, tẹ́ fi yọ fùkù, tẹ́ yọ ẹ̀dọ̀ ẹ̀, wá ń ta ní 30,000, 50,000. That is Nigeria. Nigeria kóró gan nínú ayé. Ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ lónìí, ó ti worst ju ayé Sodom àti Gomorrah. Gbogbo nǹkan ló wá lọ lódìlódì, oníkálukú kan forí gbá bó bá ṣe wù ú ni, kò sẹ́ni máa yẹni lọ́wọ́ wò. Ìgbà tó jẹ́ wípé orílẹ̀ ẹja ti ń bàjẹ́ látòkè láyé, wọ́n ti run wá sísàlẹ̀. Ìgbà tó jẹ́ pé àwọn tó ń darí wọn gangan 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 tó ń tukọ̀ Nàìjíríà, gbogbo owó tó yẹ kí wọ́n fi tún Nàìjíríà ṣe, kí gbogbo ara dé everybody, àárín ara wọn náà ti ń pín báńbá sí mi. Ìwà ara wọn yẹn bú o. Ìwọ tó dìdìrìn tó jẹ́ pé àtìrandíran láti inú ayé títí tó fi dórí generation, wàláhì ò bá wọn enjoy nǹkan tó ń jẹ́ ₦10. Wo ó ṣe o fẹ́ gbọ́ iyekíye tó bá wù kán fún ẹ tó fi bọ́ síta, tó lọ ń campaign fún wọn, tó fi sọ pé àwọn ni àwọn ló kàn, ẹ̀yin ló kàn, gbogbo yín ló kàn ẹ́, ṣí àti ẹ ló tún ti gbà nínú ọdún 8 yẹn o? Bó jẹ́ five, àìmọye fídíò lẹ gbé jáde. Yes o, ti PDP lẹ́wọ́ yẹn, níbi tí wọ́n ti ń sunkún pé owó tán promise wọn, pure water 500, wọ́n padà fún wọn. Tí náà ti ń kọ́, àìmọye twenty twenty èlé ló náà pé wọ́n ní twenty twenty thousand náà máa fún wọn, tó fi kó wọn lọ, free bus, everything, kọ́run èèyàn lè pọ̀. Ṣé you understand? Ìgbà tó bá ti kúrò ńbẹ̀, ṣé ń gbá ìwọ̀n fún wọn, wọ́n fẹ́ lọ, wọ́n ní nísìn wọ́n fẹ́ lọ bá èèyàn tó kó gbogbo wọn papọ̀, tó promise wọn. By the time tó bá bá fa wàhálà wàhálà ìbí àbí 2,000 àbí highest ₦5,000 á padà kàn ẹ́. Ṣé ọ̀rọ̀ tá wá sọ yìí ò ayé ẹni? Ṣé 5,000 ló yẹ kó kàn ẹ́? Jọ mo bí ẹni ló béèrè iye tí wọ́n fún àwọn ọmọ wọn ní full pocket money in a week. 5,000 ni wọ́n settle down fún, ló mú ayé ẹ̀ tó tún sún jóná àti tọ́mọ ò tí ẹ̀rọ tọ́jọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀. Èèyà kò sí wàhálà. Daddy Adébóyè ti sọ fún yín, ó ní ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́, ẹ̀yin lẹ̀ sá tẹ̀lé àwọn tọ́nà campaign kiri, ọ̀pọ̀lọpọ̀ rally yẹn. Ẹbí wọn náà ti fetí ẹ̀ gbọ́. Wàláhì, wọ́n rent yín ni, kò sí wàhálà. Iye tán fún ẹ níjọ́ tán rent ẹ tó lọ báyìí, ṣé ò ti ná tán? Ò ti ná tán, ìyà lókù tó fẹ́ jẹ báyìí sí wàá. Mo dẹ̀ like ọmọ Nàìjíríà of nowadays, wọ́n like ìyà gan. Ṣe rí ìkanra ìyà tó ń jẹ wọ́n tó yẹ kí wọ́n papọ̀, kájọ papọ̀, ká fi mọ́ Nàìjíríà government yẹn? Wàhálà, individual ní anybody tó bá rí wọn sẹ́ńgbò ni wọ́n ràn ẹ́, wọ́n á ṣá ẹ kíákíá ni tó bá dúró déédéé. Wọ́n ti wá wà frustrated. Ọ̀pọ̀lọpọ̀ wọn Nàìjíríà, wọ́n ti dájà dìgbòlugi. Everybody náà bùjọ hàn lórí social media. Bó o bá ra ọjà online, 419 ló pọ̀ jù. Kí ni nǹkan ẹyẹ kankan takùn tí ẹ lè rí tọ́ka sí gan tí ẹ gbọ́ná wípé pẹ̀lú Nàìjíríà, tó bá ṣe pẹ̀lú Nàìjíríà, ó tiẹ̀ máa wà sọ, ó wà òkè. Kò sí àfi party, àṣẹ ẹbí,